جامع.
Gbogbo tí wọ́n ń dáyé lónìí.
Náà.
Kódà àwọn Súfì ẹja sọ́ra.
Ẹja sọ́ra.
Wọ́n tó gọ sábẹ́ àwọn Súfì lónìí sábẹ́ tàṣáwù.
Bẹ́ẹ̀ni.
Tó ti mú kárin kọ̀yìn sọ́nà ló pọ̀.
Ló pọ̀.
Wọ́n fọdà kọ sí ìwù kan.
Bẹ́ẹ̀ni.
Yóò sì fi làpírí nísìnyí.
Ó sì.
Ṣíṣe wò lẹ́ni ó dáa.
Àbí?
Ẹ gbọ́ mi yé.
Náà.
Ṣé òun tí ò ti sí rí tí ò tún ní sí mọ́?
Kò ní sí mọ́ tó bá yá.
Àìmọye wọn láàrí mọ́ láti lọ wọn ò sì ní padà wáyé mọ́, kò sí rọ́bẹ̀.
Bẹ́ẹ̀ni.
إذا جمعتنا.
Bí a bá ń tẹ̀ pé ṣé nǹkan bẹ́ẹ̀ jí ẹni ta ló kọ́ jí sáájú ẹ̀ rí.
Bẹ́ẹ̀ni.
يا جرير المجامع.
Àwọn èèyàn sun oorun gbére nu.
Bẹ́ẹ̀ni.
إذا جمعتنا يا جرير المجامع.
Craziness mentality ti wá dé nísìn.
Ti dé báyìí.
Ìbáàdà ń bẹ lọ́tọ̀, ká fẹ́ sin náà ń bẹ lọ́tọ̀.
Bẹ́ẹ̀ni.
Ká gbé ipò Ọlọ́run fẹ́ èèyàn náà ti wá dé báyìí.
Ó ti dé báyìí.
Àbí kẹ́ lọ mú Ọlọ́run wá sí èèyàn wá sípò Ọlọ́run.
إذا جمعتنا.
Náà.
Ó ti fẹ́ pọ̀ jù.
Ó ti fẹ́ pọ̀ jù.
Ntí ò da pàápàá tí ò gbọdọ̀ sí.
Bẹ́ẹ̀ni.
Ó ti wá peléke báyìí.
Bẹ́ẹ̀ni.
يا جرير المجامع. إذا جمعتنا يا جرير المجامع.
A'udhu billahi.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ìfọlọ́bọ̀ ìlálẹ̀ yìí.
بسم الله الرحمن الرحيم. ألا لله الدين الخالص.
Ọlọ́run ní ẹ farabalẹ̀.
Farabalẹ̀.
Ẹ lọ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Ṣe pẹ̀lẹ́.
Ẹ̀sìn tó má kan gátì níbi ò lè wọ̀ tọ́lọ̀ ni.
Tọ́lọ́ ní í ṣe.
والذين اتخذوا من دونه أولياء ما نعبدهم إلا ليقربونا إلى الله زلفى إن الله يحكم بينهم فيما هم فيه يختلفون. إن الله لا يهدي من هو كاذب كفار.
Jẹ̀mọ́.
Náà.
Ọlọ́run ní gbogbo nǹkan tí wọ́n ń ṣe kí ni wọ́n lẹ̀ dí.
والذين اتخذوا من دونه أولياء.
Gbogbo nǹkan tí àwọn èèyàn tí wọ́n lọ gbá mú wọ̀nyí.
Lọ́gbà mú yìí.
Mi ń dún nìyí lẹ́yìn Ọlọ́run.
Lẹ́yìn Ọlọ́run.
Ẹ gbọ́.
Náà.
Tí ó lọ mú un ní Áwòlíyá. Olùgbọ̀wọ́ àwọn.
Olùgbọ̀wọ́ àwọn.
Àwọn ni ó yanjú ọ̀rọ̀ àwọn tí wọ́n lọ mú wọn lẹ́yìn Ọlọ́run. Tògbé ní ẹ mú.
Ọmọ.
Àmì mú omi ṣé bẹ́ẹ̀ kọ́.
Bẹ́ẹ̀ni.
Àmì mú igi ṣé bẹ́ẹ̀ kọ́.
Bẹ́ẹ̀ni.
Àmì mú òkúta ṣé bẹ́ẹ̀ kọ́.
Bẹ́ẹ̀ni.
Àmì málìjẹ̀nù ṣé bẹ́ẹ̀ kọ́.
Bẹ́ẹ̀ni.
Kàlmàláìkà wà Ìsá wà Uzair. Kódà àwọn míì màláìkà ni wọ́n mú tí ń sìn.
Sánsìn.
Ẹ gbọ́ dáadáa.
Náà.
Ẹ sì gbọ́ lálẹ́ yìí. Ẹ gbọ́.
Náà.
Àwọn tí wọ́n ń sin màláìkà. Ẹ̀ka yìí. Tó gbé wọ́n kéèké láti dàmú làwọn báyìí.
والذين اتخذوا من دونه أولياء.
Nítorí wọ́n máa dorí atẹ́gùn rú.
Bẹ́ẹ̀ni.
Àwọn kankan ń bẹ́nu Quran.
Náà.
Tó gbé Lárúbáwá kọ́ èdè tí ń bẹ ń jọ́ náà lọ́hùn tó lè yí àwọn tó súnmọ́ ànábì lọ́lọ́run fi sọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ gbọ́.
Náà.
Tí a bá ní Jìbìrìlù Ìsìráìlù.
Jìbìrìlù. Israẹlu.
Èdè àbáráni ni, èdè Hebrew ni.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀gbọ́.
Náà.
Àbí èdè Sùrìyání, ẹ̀gbọ́.
والذين اتخذوا من دونه أولياء.
Wọ́n ti ń jẹ́ ìlú tó gbẹ̀yìn ó kọ́ òun ní Allah.
Ìlú. Allah.
لا إله.
Àkànní ismu min asma'illah.
Allah.
Àbáwọn tó pariwo pé Allah ò ní jẹ́ ìlú.
Ìlú.
Tó bá ní Ìsìráfílù, Ìsìráfí, Ìsìráfí, ìlú, Jìbìrìlù, ẹ̀gbọ́n Jìbùrù, Abdu, ìlú láì.
نعم. نعم. لا إله إلا الله.
Náà.
والذين اتخذوا من دونه أولياء.
Bàtà tí wọ́n mọ̀ pé Ọlọ́run ló dá wọn o.
Ó dá wọn.
A gbọ́dọ̀ fi yá kíní kan sí because a ti pè wọ́n kí ó ṣe nǹkan fún wa, wọn ò tó nǹkan ṣe fún wa.
Wọn ò tó nǹkan ṣe.
والذين اتخذوا من دونه أولياء ما نعبدهم إلا ليقربونا إلى الله زلفى.
Ọ̀rẹ́ wa bí wọ́n.
Wọ́n bí hàn.
Kí ló dé tẹ̀ ń sin àwọn kinní tẹ̀ ń sọ ókọ àwọn ẹ̀dá kan di Ọlọ́run?
Bí Ọlọ́run.
Ẹjọ́ ẹ̀gbọ́n ẹ fi Ọlọ́run kalẹ̀.
Fi kalẹ̀.
Ẹ̀dá lẹ̀ wá lọ kọ́ Ọlọ́run dá wọn ní ẹ̀gbọ́n.
Ó dá wọn. Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run kú wọn Khaliq.
نعم.
Olùlọ́ba tó dá ẹ̀dá.
Ó tẹ̀dá.
Gbogbo nǹkan yòókù màkàlùkù ni, ìbá àjátẹ́gùn ní bá ṣiṣẹ́ ni, ìbá àjẹ́nà ni, ìbá àjómi ni.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tó lọ́n dá tí ń bá ṣiṣẹ́ tán ló tó dá tó mọ̀ bá ṣiṣẹ́.
Ó dá.
إلا ليقربونا إلى الله زلفى.
Àwọn máa bí wọ́n kí ló dé tẹ́ ẹ gbé ìjẹ́ Ọlọ́run fún tọ́lọ́run dá.
Wọ́n máa bí wọ́n. Fún tọ́lọ̀ ń dá.
Wọ́n máa ní àwọn kinní wọ̀nyí lì.
يقربونا إلى الله زلفى.
À ń gbósùbà fún wọn kó lè bá a sún amọ́nà tàkìrìbà ní sùnmọ́ tààrà.
À ń gbé fún náà.
Wọ́n gbà pé tí wọ́n bá ti rí nǹkan wọ̀nyí àwọn ò tí ì rọ́rọ̀.
Àwọn ìrọ́lọ́run.
Bó o bá fẹ́ kọ́ lọ́wọ́ bínú sí nísìn, kò gbọ́dọ̀ pé mọ̀ mú ìdí nìyí nkọ́lé ń lọ ti ya wèrè.
Bẹ́ẹ̀ ni nǹkan ṣe ọ́ lọ́wọ́ kò lò.
Torí mo ní Ọlọ́run tó dá mi. Ọ̀ tó kọ́ gbé tó bá tẹ̀sọ́ bẹ́ẹ̀ lójú mi nù nífẹ̀ẹ́ bọ́ sí mọ́.
Bẹ́ẹ̀ ni.
Ta ló lọ mú kọlu Ọlọ́run?
Àbí ìwọ níléyìn.
Èyí sì lẹ́ni ṣé ń lè ṣe Ọlọ́run ló lè ṣe é.
Ọlọ́run ní lè ṣe.
Èmi tí ẹ bá pé mo lè ṣe yìí, àìmọ̀ nǹkan tèmi náà fẹ́ tọ́lọ́run tí ì ṣe fẹ́mi náà.
ما
Dákẹ́ kí ló ti máa ṣe fúnra ra mi?
Àbí?
Sọ́sẹ́ tán ni.
Àbí?
Jàmbá ẹni náà
Náà.
نعم.
ìwọ mi èèyàn wọ́n ìdá sàáltà ìdá sàáltà
Náà.
نعم.
tó o bá fẹ́ béèrè nǹkan lónìí ẹ̀gbọ́n fasálì lọ́ha kọjú sọ́nà
Ọ̀fẹ́ béèrè. Náà. Kọjú sọ́lọ̀ rẹ.
ẹ̀gbọ́n
Náà.
àmọ́ dápọ̀ lálẹ́ yìí ni ẹ̀gbọ́n kẹ́lẹ́ wọn òṣooṣù kọ́ ọ́dàkọ sí ewu kan kìnìún kan kìnìún kan pọ̀ ọwọ́ mi ta ló lọ́wọ́ rẹ ta ló lè ṣe wọ̀
Bẹ́ẹ̀ ni. Náà. Àbí?
ó ṣe bẹ́ẹ̀ mọ́.
Mo ṣe bẹ́ẹ̀ máa kò dá.
Ọlọ́run bẹ ìgbà tí ń bẹ ló tó dá tí ń bẹ gbogbo tí ń bẹ sì ní ó parẹ́ yóò kú Ọlọ́run nìkan.
Náà. Ló tó dáa.
لا إله إلا الله، الله أكبر كبيرا.
Yóò kọ́ Ọlọ́run nìkan.
ما نعبدهم إلا ليقربونا.
Bákan ń tí fi kankan ẹ̀gbọ́
نعم.
Náà.
lórí kalimala ika ẹ̀gbọ́ wàlmọ̀sí wàzẹ́r wàl asnam.
نعم.
Àtàwọn tó ṣe pé tí wọ́n bá ti rí òòṣà wọn ò bàbá dúró àwọn lè gbà fún tí wọ́n fẹ́ béèrè.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Wọn ò bá ti bẹja, wọn ò bá ti dóbi, wọn ò bá ti lọ da ẹmu sórí kinní kan, wọn ò bá ti kó ẹ̀pà sórí ta nǹkan oko lè yè ẹwọ wèrè iyọ̀ wọ́n fa pẹ́tẹ́ ò bá tí ì sèyí o kò lọ sí ìsìjábà jàmá iyọ̀ ní bẹ ní àbọ́lọ̀ ní kí iyọ̀ máa bẹ.
Ẹ̀ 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 bẹ́ẹ̀ ni. Ẹ̀ ẹ̀ bẹ́ẹ̀ ni.
لا إله إلا الله.
Àbí?
Àkàn wa ń bẹ lónìí
Náà.
kì í ṣe àfáà nìkan àmì ìwà ayé débẹ̀ Wọ́n wá sọra wọn dọlọ́run.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n máa ní ẹ̀yin èèyàn ẹ fẹ́ fi yín lẹ̀, ẹ béèrè tẹ́ ẹ fẹ́, tí bá ti wí yóò ṣẹ, òun ni yóò ṣẹ ní àbó lọ́lọ́run.
Ẹbẹ̀rẹ̀ yóò sì àbólọ́lọ́run.
Lọ́kẹ́ tẹ̀lé mi lálẹ́ torí kálukú yín ti ń lo kó àánú tẹ́ mọ̀ o,
Bẹ́ẹ̀ni, ẹ ti ń sọnù díẹ̀díẹ̀ o.
ẹ̀ ń sọnù díẹ̀ díẹ̀ tẹ́ mọ̀ o. Dìrẹ́ kápẹ́lẹ́ mọ̀ pé èyí fẹ́ jẹ́ múrṣìlù gidi fún yín.
Bẹ́ẹ̀ni,
Ọlọ́run ni ó máa polo ayáàtọ̀ yìí balẹ̀ àsìmáàyè.
أيا طيب الأسماء يا من هو الله وما لا يسمى ذلك الاسم إلا هو.
Káyọ̀dé wọn kóra ọjọ́ lónìí.
ẹ kóra wọn jọ náà.
Ẹ̀gbọ́ kódà lára tí èèyàn gbọ́dọ̀ ṣe ni kó péré ẹ̀ ní ẹ̀mí mímọ́.
Ẹ̀mí mímọ́,
Ẹ̀mí rẹ̀ wọn ló mọ́, ẹ̀mí tí ń mutí,
ẹ̀mí wo, àbí ẹ̀mí ìyà
ẹ̀mí tí ń ṣe sìná. Àti pé ní Islam àtẹ̀sìn míì sí mẹ́ta lọ́kàn wà?
tó wà ní kò sí o.
Kò sí. Bọ́ọ̀bà jẹ́ mùsùlùmí, tọ́ba lọ ṣọ́ọ̀ṣì máa lọ ṣọ́ọ̀ṣì, tọ́ba ṣe é pàdépàkọ́ nínú bọ́ọ̀lù ọmọ ṣe, àmọ́ àkó mẹ́tẹ̀ẹ̀ta pọ̀ sójú kan náà, mùnáfìkì ni ọ́.
Jẹ́ Mùsùlùmí máa lọ. Bẹ́ẹ̀ ni, mọ̀náfìkì ni ọ́,
Ẹ dákun, ìjọ àfáàlà pè ní àbí ìjọ kí ni tá a kó ogun wọn jọ, ta lójú kan náà ni kí wọ́n wà.
àbí àbí àbí
Ó dá ẹni tí ò kéwú nu yín tẹ̀lé ìjọ yín ló wà tí ó bá pè Ọlọ́run kí lẹ́ẹ̀ fi lè lẹ́nu.
kílẹ̀ fi lé lẹ́nu.
Tó àáfàá nísìn ọgbọ́dọ̀ ọtí mọ báíbù nù, ọtí mọ kùránì, ọtún lọ kọ́ sẹ́rẹ́.
Bẹ́ẹ̀ ni, àti
Ẹ̀ máa kó ogun ẹ̀ bọ̀
ẹ máa kó bọ̀.
kúlù sọ ní méjì ọ̀gbìn fara.
أيا طيب الأسماء يا من هو الله وما لا يسمى ذلك الاسم إلا هو.
Àmín wọ́n yóò sta'anta fasta'in billah.
Allah
Tó o bá ń wá àánú, Ọlọ́run ni ọ̀fìlọ́ba kó ṣàánú fún ọ.
tó ń wà nú ó ṣàánú fún ọ.
Àábẹ̀ àfa àládùá. Àmọ́ kẹ́lẹ́ kó wá pé tí n bá ti jòkó báyìí, gbogbo ohun tẹ́ ẹ bá fẹ́ ní òrí bẹ́ẹ̀ bí gbèsè tó ń fẹ́ lórí bẹ́ẹ̀ tán.
Bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ lórí tán.
Mi tẹ́ ẹ pé tí ì ṣe tí mo fẹ́ lórí bẹ́ẹ̀ tán. Sẹ́nu mi tiẹ̀ gbá ni pé gbogbo ohun tẹ́ ẹ bá fẹ́ tí tá a bá ti fojú kan lágbájá, bùkátà wa bí yá, ẹ ti ṣẹbọ pẹ́pẹ́pẹ́ because òun kọ́ lọ lọ́hùn.
Bẹ́ẹ̀ ni, òbíya. Bẹ́ẹ̀ ni, òun
Ọlọ́run ẹni dojúkọ tí bùkátà yóò bí yá tó bá sì fẹ́ ni, tó bá tún máa fẹ́ ni túláàsì kọ́ ni kó tó ṣe é.
bẹ́ẹ̀ ni, tó bá fẹ́ ni túláàsì kọ́ o.
أيا طيب الأسماء يا من هو الله ومن لا يسمى ذلك الاسم إلا هو.
Ọ̀rọ̀ ló mú Ànábì wa Muhammad kílódé yòókù ẹ̀dá lè jẹrẹ
صلى الله عليه وسلم.
Sallallahu alaihi wasallam.
nǹkan lè máa mú ní tẹ̀tẹ̀rẹ̀ ẹ yòókù rẹ kí n gbọ́.
Àbí sallallahu alaihi wasallam.
Ọ̀lẹ́ ara rẹ tọ̀ lè yòókù ànábì.
Sallallahu alaihi wasallam.
وما لا يسمى ذلك الاسم إلا هو.
Ọ̀rọ̀ tí mo sọ lónìí, mo sọ kárí gbogbo ayé ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Wọ́n pariwo àmì àmì náà ṣe tiẹ̀ lọ́tọ̀, àmì ṣe tí kódà wà ńlẹ̀, wà ńlẹ̀, wà ńlẹ̀, wà ńlẹ̀, ẹ̀wọ̀n wà ńlẹ̀, ìwọ ògún ni ìkíní kan ní.
bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Wọ́n sì wọ́ sọ bí aládàáfà àtẹni tí ì ṣe mùsùlùmí, wọ́n wọ láwà ní ó dá wá ké fátíà kò mọ́ ẹ̀sìn kún àjọ ẹ̀fẹ́ dẹ̀sìn rú.
bẹ́ẹ̀ni,
Àwọn yẹn kírun ní tiẹ̀,
bẹ́ẹ̀ni.
wọ́n sì gbààwẹ̀.
Wọ́n gbàwẹ̀ o. Àbí?
Kí wọ́n lọ́ọ́ fi jẹ́rú Ọlọ́run tó o bá ní kankan tó fi ń jẹ́ pé ìbáàdà ní ìbáàdà, ìjọsìn dà, ìjọsìn wá dà mọ́ lónìí.
Àbí? Dáadáa ni wọ́n sì dà. Ọjà mọ́lẹ̀ ní
أيا طيب الأسماء
Tí wọ́n ṣe pé ẹ̀kọ́ lẹ́lẹ́ gbé kalẹ̀, ètò àkọ́ fakó lọ́dọ̀ babaláwo kò gbọ́dọ̀ kọ́ lọ́dọ̀ àfa.
kó lọ o. Bẹ́ẹ̀ni.
Ètò àfẹ́ kọ́ Bíbélì kó lọ́dọ̀ bishop, pastor, àbí kó yára kó lọ́dọ̀ póòpù.
Àwọn tọ̀. Bẹ́ẹ̀ni, tọ́ lọ.
Wọ́n kọ́ níbẹ̀ dáadáa.
Tọ́ọ̀bà kí ó tọ́ fẹ́ wá àdúrà ṣíṣe lọ́ọ̀dọ̀ àfà àwọn onímọ̀ tó lè ṣe lè ṣàdúrà tó ní kọlu Ọlọ́run. Wọ́n pèsè ìwù tí bá ti rí mo rí Ọlọ́run ọtí sọ.
Ó sì sọ báwọn.
Ọgbẹ́ píṣọ̀ Ọlọ́run sára ẹ̀yìn ètò òun parẹ́ ni.
يا من هو الله.
Àfà àbẹ lóòótọ́ àrọ́mọdọ́mọ àfà làwà tí ò sí àtàkó mẹ́.
Bẹ́ẹ̀ni.
وما لا يسمى ذلك الاسم إلا هو.
Olóńjẹ́ níbi ó pa àwọn èèyàn.
الله عليه وسلم.
Ẹ̀gbọ́n yóò máa ṣe ọkùnrin yìí ṣẹ́wù anfusakum láà ìní láà àgbì ankum minallahi shay'a.
Allah.
Ó lè mi tẹ́lẹ̀ o láà èmi òun lágbára kí n pé kọ́nà má fi kankan ṣe yín o.
Èmi. Kò ságbára bẹ́ẹ̀ fún mi o.
Tí n bá lágbára bẹ́ẹ̀ ni ogun wúdù wọn ò ní kán mi lẹ́yìn o.
Kò ní ká mi lẹ́yìn o. Ká mi lẹ́yìn bọ̀ ń bẹ́ o.
Wọn ò ní ta mí lọ́fà o.
Kò ní ká mi lọ́fà o.
Wọn ò ní lù mí kẹ́jẹ́ ogun mi o.
Ọ̀tá dọ́yìí ká mi o.
N sì ní wòran kọ́ màmí ó kú o. Ń pọ̀ gbọ́dọ̀ kú ní sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni. Ìyókù ń jẹ́ ọdún ni ó jí ni o.
N lágbára ẹ̀.
Lágbára ẹ̀.
Gbogbo ẹ tẹ́ ga bẹ́ẹ̀ lọ jí nǹkan mú ni bí kìnnì kan lẹ lọ fà ní. Ẹ má pè é kápá kìnnì kan mọ́. Kò sí tẹ́ kápá òbí tọ́lọ̀ ń bá ní kò ṣeé ṣe. Ẹ̀yin disciples wọn ẹ ti wó tẹ́tẹ́ mọ̀.
Bẹ́ẹ̀ni.
Èèyàn tí nǹkan sì tí ó gbàgbé yín lè fara ti tó bá wọn.
Àbí?
Tí mo kà yókù.
Bẹ́ẹ̀ni.
أيا طيب الأسماء يا من هو الله.
Ó ní yẹ Abbas. Mo kò wá Abbas. Ẹ̀gbọ́n pé Abdul Muttalib. Làágùn làágùn anka shay'an. Ń lágbára kí nǹkan máa ṣe ọ́ o.
Àbí? Lágbára Nǹkan máa ṣe ọ́.
Ń lágbára kíkí ni. Kí nǹkan máa ṣe ọ́. Ànábì ló sọ bẹ́ẹ̀.
Nábì ló sọ bẹ́ẹ̀.
Ẹ̀sọ́ wa ni focus ẹ̀ ní pé tí a bá ti di nǹkan ò ní ṣe yín.
Wọ́n láti Náà.
Jẹ̀mọ́, ta ló ní tú yẹn lẹ̀ nínú òde? Ta ló dé?
Ta ló dé?
Àfẹ́tì ìbáṣọ́lọ́ ló dé lókù. Nígbà tó di ànábì Àyùbá sórí rẹ̀ tú kalẹ̀.
Àbí?
Tí ò sí ẹ̀mí gánà tí ó tú Àyùbá kalẹ̀.
Allahu akbar.
وما لا يسمى ذلك الاسم إلا هو.
Yá Sọfíyà, ó ní mo kò Sọfíyà, ẹ̀gbọ́n.
Náà.
Wọ́n Sọfíyà, amẹ́tẹ̀ Rasulillah, ẹ̀gbọ́n làá ní à ń kẹsẹ́ àwọn lágbára kí nǹkan má ṣe wọn náà, à ń kí nǹkan má ṣe ọ́ o.
Nǹkan máa ṣe ọ́ o.
Jẹ̀mọ́,
Jàmá.
lágbájá ó ka agbára tó jẹ́ lágbájá láwárí fún lágbájá ó lóko tó lè pè tí ó jẹ́ ìyàwó rẹ̀ sì fẹ́ bí wọ́n ti ń lakùn ìyàwó ẹ̀.
Yóò jẹ́. Àbí? Kí ló bí yẹn?
Ẹ̀sọ́ náà láyé ó ní tó jẹ́ ni ó kà àṣírí ni ó kàn kankan ni tí ò ní pírọ́lẹ̀mù kan tí a bá sọ̀fù ẹ̀.
Bẹ́ẹ̀ni. Ó wà. Ó wà ní.
Ẹ̀mú wa àfáà ni àfáà kọ́ kómi nínì gbogbo tó ọ̀nà wọn jẹ́ láyé ẹ̀sùn ẹni tọ̀ torí tó káyé nísìnyí báyìí tí sì ń kún dọ́tí ẹ bá ti ń gbé lágbájá wọ́n ń wá owó wọ́n lè ń wówó lọ.
Ẹ̀mú wà. Gómìnà ní. Bẹ́ẹ̀ni. Ẹ̀sọ́. Àbí? Wọ́n láti tán sínú séwù. Tọ́ba yìí tánú séwù ọ̀rọ̀ rẹ ti dayọ̀.
Kí ni jẹ́ báwọn? Liya duniya liya duniya wa ma fiya jami'a.
يا الدنيا وما فيها جميعا.
Wọ́n lọ yẹ Fatima bint Rasul. Mo kí Fatima ọmọ Nabi Muhammad.
صلى الله عليه وسلم.
Ànábì tó pe ọmọ rẹ̀ gẹ́gẹ́ tó bí nínú. Ó ní wọn mọ̀ mí.
Ní
Ha la ilaha illallah bó lọ wí.
لي الدنيا وما فيها جميعا.
Onísàlíìní máa sí ìtìmí máa lì owó mi tí mo ní mo lè fún ọ.
Lè fún ọ.
Ẹ̀yàwó yìí owó mi ni.
Bẹ́ẹ̀ni.
Owó mi nìyẹn.
Bèrè tó bá fẹ́ lówó mi àtàṣọ àti bàtà.
Gbogbo ẹ̀.
Àmọ́ kí mo lágbára kí n fọ́ọ̀sì náà láti fún ọ ní nǹkan, mo lágbára rẹ o.
Lágbára rẹ o. Lágbára yìí ò lọ́dọ̀ mi o.
Oh, Dr. Badmus ò gbọ́.
لي الدنيا.
Ànábì ní sẹ́kìnì lónìí.
Ní sọ bẹ́ẹ̀ fọ́mọ rẹ̀.
Àfọ́ olóṣòro ẹ mọ́ lónìí.
Àbí?
إلا الله.
Ọkàn bàbá ti parí iṣẹ́ tí.
Èyí lọ́mọ anàlú ummata law ijtama'at ala an yanfa'uka bi shay'in lam yanfa'u nípa tó ṣe fún ọ illa bi shay'in qad katabahu Allahu laka.
Allah. Allah.
Ìjọ kan ní wàá jọyìn tí fi parí ilé mi, ìjọ kan ní lọ tí fi rọkọ̀, ìjọ kan ní jọyìn tí fi lọ Mẹ́kà.
Níjọyìn.
Páàtì tó lè ṣe fún ọ sí àbí tọ́lọ̀ bá ti kọ fún ọ.
Tọ́lọ̀ bá kọ fún ọ lókun.
Kí ni a?
لي الدنيا وما فيها جميعا.
Jẹ̀mọ́ ẹ̀ sọ̀jọ́ náà bí ẹ ṣe pọ̀ tó tí ẹ ṣe mú rárá yìí, ṣé kò tẹ́ ti ń fẹsẹ̀ rìn?
Ẹ sọ. Àbí?
Kò sí ilé tí ń sun lé mẹrẹ́ǹtì.
Ṣé kò sí ni?
Èmi ni aṣáájú wọn fẹ́ pín tó lè tó tọ́lọ̀ wọn pín.
Àbí?
Ọlọ́run kan tó wà ní pín lọ́wọ́ kò tó pín. Káàfin tó rọ̀ ọ̀fẹ́ à.
Bẹ́ẹ̀ni.
Ó lẹ́yìn kẹ́ máa kẹ́yìn kẹ́ máa wálẹ̀.
Máa wálẹ̀.
Ẹ̀yìn kẹ́ máa ní ẹ̀yìn kẹ́ máa nì.
Ẹ máa ní.
Ẹ̀yìn kẹ́ sunkún ẹ̀yìn kẹ́ máa rẹ́rìn.
Ẹ máa rẹ́rìn-ín.
Ẹ̀yìn kẹ́ máa gbálẹ̀ ẹ̀yìn kẹ́ máa sàárẹ̀.
Ẹ máa sáré.
Mo ti bọ̀ra wọn kò ní balance.
Bẹ́ẹ̀ni. Allah.
Èèyàn ṣe ń wúwo lọ bìkan.
Ẹ lọ sọ́nù sí.
Mo lọ sánù sí. Ọ̀dà mi lónìí.
لي الدنيا وما فيها جميعا.
Ọlọ́run gbogbo ọkọ̀ burúkú tẹ́ fẹ́ sinmi.
Ẹ sinmi.
Àtàrífù máa ń la owó ìsinmi ká ìsinmi.
أتعرف من له اسم كاسمي؟
Ana Rahman.
أنا الرحمن فاطلبني تجدني.
Olùkẹ́fún iná ní mọ̀ bóyá wà lóyún tí wọ́n wò hàn.
Bẹ́ẹ̀ni. Ẹ
Bàbá ìlọ́jọ́ ẹ̀gbẹ́kẹ́gbẹ́ tó ẹ̀yin lọ Ọlọ́run.
أتعرف من له
Ìfẹsẹ̀fẹsẹ̀ ti fẹ́ máa pa yín lọ lónìí.
Bẹ́ẹ̀ni.
Kálukú fẹ́ dúró mi tọ́lọ̀ bá kọ wọn.
Ẹ dúró mọ́.
Ẹ̀ ń sáré ara yín, ẹ̀ ń sáré.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́mọdé sáré kẹ̀kẹ́ lọ mọ́tò kan lọ kọlu kẹ̀kẹ́ àbí kí sọ́nà kọ́ dànù. Ìjọba kan bẹ àgbákò tiẹ̀ nu.
Àbí?
Èmi ò léèyàn láré o.
Rárá o.
N ò sì léèyàn kárí bọ́lá ṣe pè mí nìjẹ́.
Bẹ́ẹ̀ni.
أنعم الله عليكم.
N léèyàn kárí.
Bẹ́ẹ̀ni.
Láti mo fẹ́ lé ká ta ni mo rí.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ táwọn sọ lálẹ́ ni ẹ gbọ́. Gbóyún gbogbo omi tẹ́lẹ̀ lọ kojú bọ̀. Ẹ gbọ́. Ká fẹ́ kíyàn èèyàn ká yíra mọ́lẹ̀ fún bí Ọlọ́run.
Èèyàn. Bẹ́ẹ̀ni.
Ó ti pọ̀ jù.
Ó ti pọ̀ jù.
Mọ̀nà ó bí dà wọ́n wọ̀ rọ́ọ̀dì.
Àbí?
Kúrò wọ̀ ṣètàn ẹ̀kọ́ sàwà.
Àbí?
Òun àti sọ̀kan náà ni wọ́n.
Ọ̀kan náà ni wọ́n. Wọ́n bá níbi à ń forí.
Àti Fìràwọ́n náà.
Bẹ́ẹ̀ni.
Fa àṣẹ àmàlẹ́ rẹ̀ wọ́n kọ́ ọ́nà rabbukumul a'la.
Allah.
Kéwọn pẹ̀lú ẹ̀ pé bẹ́ẹ̀ bá rí bùkátà yóò lè bí ya. Ọlọ́run nìkan ló tó bẹ́ẹ̀.
Olótó sọ.
Ẹni mi ò kàn yí yóò kàn náwó bí wọ́n àkèké. Ọ̀yọ́ sì forí kanlẹ̀ fún báyìí náà. Aládùúgbò ayé ti gbà àti nínú wọn náà ti ń sun lè mẹ́rẹ́ǹtì.
Bẹ́ẹ̀ni.
Sẹ́dọ̀ àwọn àgbà àdúrà wọn gbà náà.
Ìgbà.
Ẹ̀ tó ládùú àwọn èèyàn gbà tó ṣe pé àgbọn ló yàn fún wọn. Àwọn wá daṣọ wá ra àgbọn wa, akágbọn wọlé, apẹ̀rẹ̀ ní kó jáde àpapọ̀ ní ẹ lọ tà á lọ́nà Bàdágìrì.
أتعرف من له اسم كاسمي؟
Ìgbà yẹ̀yẹ́ kan wọ̀ fàá tó ní ṣé wúlò. Bẹ́lẹ̀ bá dé àròsì ní ìlú rà wá. Bẹ́lẹ̀ bá dé àròsì ní ìlú rà wá. Ọkọ̀ lórí káwọ́ sí kò lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àtọ́ka bàbá àṣẹ ti lápò ní yàrá. Níyàn ọkà bàbá fún wa. Ọlọ́mọdé wèrè ogun kárí bàbá rí nǹkan tún jẹ. Àwọn así èrè. Ní wọlé tìkẹ́tìkẹ́ tó bá yàgbé àní ẹ̀ tábà fún mi. Àwọn tó ń jà sí tábà.
Àbí?
Yóò kó lẹ́yìn gbogbo ẹ̀ àti èdòṣù bíi mẹ́rin báyìí tàbí 20 ti lóyún.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run máa yẹ ilé tó dàrú.
Wọ́n tún wá ń jà sóorun. Ẹ dákun, ntọ́lọ́hún ṣe èèyàn ní òsì. Ìyìn lè wá ṣàdúrà mọ́. Ẹ fọkọ náà bí Ọlọ́run mọ́.
Ibi Ọlọ́run mọ́.
Ẹ̀ ń wá tí ìsọnù ó ká.
أتعرف من له اسم كاسمي؟
Innal waliyya. Gbogbo ẹ̀rọ tó bá dépò sẹ́yìn wíwù.
Ó débẹ̀.
Ọ̀rọ̀ tí ẹ máa bá ṣe bàbàrà mẹ́ta ni.
Bẹ́ẹ̀ ni.
Mọ̀jísà ń bẹ, kàrámà ń bẹ, síhìrù ń bẹ.
Ó wà. Ó wà. Ó náà wà.
Ntí ò yẹ yín nù.
Bẹ́ẹ̀ ni.
Mọ̀jísà ni tàwọn ànábì Ọlọ́run.
Àwọn ànábì Ọlọ́run.
Kàrámà ni tàwọn wòlíì Ọlọ́run tí wọ́n dá nǹkan mi pọ̀ mọ́. Síhìrù làwọn tẹ́ ń lọ bá sáhìrù ni.
Bẹ́ẹ̀ ni. Ìgbà lásán.
Òpìdán olóògùn kan ní kọ̀rọ̀ tí fi ń ṣe nǹkan tẹ́ ń pè ní bàbàrà.
Bẹ́ẹ̀ ni.
Sìtáyì náà máa rìn lórí omi. Ń rìn nínú atẹ́gùn sórí á ní kó wà ní tẹ́nà.
Àbí.
Àbí èmi ni kéèyàn tẹsẹ̀ mọ́lẹ̀ kan bá ní ìlú ìgbà náà ń kọ́, kì í ṣe bàbàrà ló ṣe o. Ẹ gbọ́, àlùjànnú kan ló gbé tẹ́ ẹ̀ fojú rí.
Bẹ́ẹ̀ ni.
Tẹ́ wòlíì Ọlọ́run ọ̀gbẹ́ léyìí tẹ́ bá dẹ̀ tí máa dẹ́rù ẹ wò tó bá lo agbára òkùnkùn, ilé wọn máa parun tí ẹ bá kú ni.
لا إله إلا الله، الله أكبر.
Ṣé wọ́n ń gbọ́ lónìí?
Wọ́n gbọ́.
عليكم.
Tẹ́ wòlíì ń bẹ èyí tó jẹ́ idán kájúbù irọ́ irọ́.
Irọ́.
Wọ́n ń bẹ àrọ́kùndéjò àrọ́kùndéjò. Àbí ìwọ́n tó lọ fẹ́ ṣe bàbàrà, ìwọ́n ló gbé kọ́kọ́ lọ́rùn, kọ́kọ́ ṣe tára rẹ kárí.
Bẹ́ẹ̀ ni. Àbí. Túrọ̀ ilẹ̀.
Wọ́n ń gbọ́.
Wọ́n gbọ́.
Dákẹ́dákẹ́, ìyẹn ló yọ ní 20 million, ọwọ́ bá ti ń sun létí wọn ọ̀rẹ́ ọ̀ máa lọ.
Àbí.
Tó owó burú fòun, owó burú fòun láti ní.
Ó láwọn káyé kan nù.
Kò rí kò káyé kó lólówó, ìbá tí kò lówó ni. Wọ́n tí ò yé yín nìyẹn pé Mósè àwọn tẹ́ ẹ sútọ̀ lọ ẹ gbọ́, àlìjànú ni wọ́n ń sìn.
Ẹ̀mí fúnra ni.
Wọ́n sì ní ẹ̀jẹ̀ tí wọ́n ń san.
Bẹ́ẹ̀ ni.
Ẹ nífura ni.
Ẹ̀mí fúnra ni o.
Bí bá nífura ṣẹ̀gbọ́n yìí ló ti ṣẹlẹ̀, ọ̀fà yìí ló ti ṣẹlẹ̀.
Àbí.
Kẹ́lẹ́ nínú wọn tó kó yẹn jọ bẹ́ẹ̀ nígbà tí ó fi kún ẹni kọ́ ló máa jẹ̀gbẹ́ lórí àtàlẹ́. Àwọn kìnìún yẹn wà ní máa jẹ ìgbẹ́ tí ò bá dọ̀ wá gbà ní ojú aníhùnjẹ wọ́n á jẹ̀gbẹ́.
Jẹ ìgbẹ́. Wọ́n á jẹ̀gbẹ́. Ṣé wọ́n jẹ̀gbẹ́?
Ń jẹ̀gbẹ́. Láti tí mo máa rìn káàkiri kò máa bẹ́ káàkiri.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ẹ̀gbọ́n.
أتعرف من له اسم كاسمي؟
Wí dáadáa.
أنا الرحمن فاطلبني تجدني.
Ẹ̀mí là ń yanjú lónìí. Gbogbo ohun tẹ́ ń wí tẹ́ ń rí. Ń tó hàn ló hàn. Àwọn tó gan lábẹ́ ilé tó bẹ lábẹ́ ilé tẹ́ ń ba sì yẹn jẹ́ bẹ́ẹ̀ pọ̀.
Ọ̀pọ̀.
Wọn ò síjú àwọn èèyàn sọ́nà.
Bẹ́ẹ̀ ni.
Ara wọn ni ẹ sọ̀dọ̀ náà.
Wọ́n sọ̀dọ̀ Ọlọ́run.
Kódà bẹ́ẹ̀ bá ṣàdúrà ìgbó tẹ́ wo kí wọn ò ní sàmì. Ẹ dákọ̀ kàtá tó jòkó. Wọ́n wà hó.
Ó.
Ẹ fura ni.
Ẹ fura o.
Bìdáyà lẹ́ ń wò.
Bẹ́ẹ̀ ni.
Ẹ fọ́ lẹ́nu ẹwà tó wà tẹ́bí òsè rí. Gbogbo alájà wà tí wọ́n dá nǹkan mi pọ̀ mọ́ ẹwẹ́ yín wọn.
Ẹwọ̀ yìí wọ́n ti rí.
Ẹwẹ́ yín ṣe Adam, ẹwẹ́ yín bàbá bàbá lágbàjì. Ilé wọn ò dá horodo ní.
Dáwòrò dòní.
Ẹ wo àwọn tí ẹ bẹ̀rẹ̀ pẹ̀lú àbòsí lójú ayé wọn. Ojú ayé wọn náà ní ẹ ti parẹ́ tí wọ́n sí lórí igbá wọn.
Bẹ́ẹ̀ ni. Wọ́n lulẹ̀.
Kí ló tẹ̀ dá mi lóhùn?
Náà.
Òun wọ̀nù yín nù.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀gbọ́n. Kọ́lá òkú àwọn tí ẹ bá rí tí ẹ jára jọ wọn yìí pé kinní kan ní tá lè fi rọ́pò Ọlọ́run. Wọn yìí sì gbà pé kinní kan ń bẹ tó ṣe pé táwọn bá ti wí àwọn ò tí ì rọ́ Ọlọ́run. Ẹ̀dá ni gbogbo àwọn àyókù Ọlọ́run nìkan ló dá wa.
Allahu Akbar.
Abásọ́mọ ń bẹ̀ ni Ọlọ́run ló dá.
Bàbá ń bẹ̀. Òun ló dá.
Bẹ́ẹ̀ bá lóò bàbá Ọlọ́run ẹbí òsì sóò ló dá sẹ́mà sóò ló dá ara rẹ̀.
Àbí. Àbí.
Àbí ẹni tó bá tí ò bá gbàgbọ́ Ọlọ́run bẹ yóò bíra rẹ̀ yóò olóńbíra ọ̀níyà ọba ya rẹ̀ láyé sọ́nà kó dá ya rẹ̀.
Bẹ́ẹ̀ ni. Àbí.
Ẹ̀ dá mi lónìí.
Náà.
Ọwọ́ nígbà tá a sọ mi tó wá lóyún kì í sagbára kan ó dà sí bẹ́ẹ̀ náà Tọ̀ sílẹ̀ ẹlẹ̀ lásán. Bọ́ọ̀rọ̀ rẹ̀ ń fọkọ́ bí sílẹ̀ ẹlẹ̀, fọkùn sílẹ̀ ẹlẹ̀ kó dọ̀ mọ́.
Àbí?
Gẹ́gẹ́ bọ́lọ̀ ṣe pàṣẹ fún yẹ̀pẹ̀ kó di ànábì Ádámà. Ṣerú ẹ̀.
Ṣé kárí?
Ọlọ́run àwọn ẹ̀dá tèmi nìyí. Ẹni tí ó gbà mí lọ́lọ́run ẹni kó dá tiẹ̀ kí n rí.
Ó dá kí n rí.
Gbogbo ọtí ọlọ́run làwọn ẹ̀. Àtọ́tẹ̀ pé lọ́lọ́run ẹni kí wọ́n dá nǹkan mi lẹ́yìn sámà.
Bẹ́ẹ̀ni.
Ká máa wò ó kó jẹ pé sámà ti lágbájá ni, sámà ti tàwọn tẹ̀ ń pè ní pé sámà ti ẹni kì í ṣe sámà tọ́lọ̀ mọ́.
La ilaha illallah.
Àbí ẹ̀gbọ́n mi yé lálẹ́ yìí.
Na'am Allah alaikum.
أتعرف من له اسم كاسمي أنا الرحمن.
Ẹ̀yin àfáà mi.
فاطلبني تجدني.
Inna waliya yula'iz nafsahu bi'ayni tasghir. Gbogbo tí a lè pé tì láyé.
Náà.
Àwọn làwọn tó máa wúra pẹ̀lú ojú kékeré.
Ojú kékeré.
Àjẹ́ ń pa.
Àjẹ́ nǹkan kan.
Alájí àgbà ní ká la wá. Kí la jẹ́? Ọlọ́run wọlá apá àjẹ́ ń pa.
Náà.
Ọlọ́run wọlá pé àjẹ́ ń pa.
Àjẹ́ ń pa.
Níwájú rẹ̀ ṣe báyìí dákun.
Ṣe báyìí.
Àkúkú jẹ́ nǹkan kan ìwọ náà lọ jẹ́ jẹ̀mọ́.
Lọ jẹ́. Náà.
Kẹ́nìkan wá ní gbogbo tó bá sọ̀rọ̀ ilé mi ó ti tú. Èyí tó sọ̀rọ̀ láìdẹ̀rẹ̀ ìwọ ló tún bẹ̀.
Olórí tú.
Ẹ̀ dá mi ló fà.
Náà.
Arúgbó ní Ọlọ́run tó bí ọmọ tí ò lè sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Arúgbó ní Ọlọ́run tó bí afọ́jú.
Bẹ́ẹ̀ni.
Arúgbó ní Ọlọ́run tó bí alágànná.
Bẹ́ẹ̀ni.
Arúgbó ní Ọlọ́run tó bí tọ́ọ̀gì.
Bẹ́ẹ̀ni.
Jẹ̀mọ́.
Náà.
Àdúgbò ẹ̀kọ́ ni.
Bẹ́ẹ̀ni.
Charity begins at home. Ṣé bàbá Rakari?
Ṣé.
Àwọn òní Ọlọ́run wọ́n ní karama ẹni karama ṣùgbọ́n wọ́n lọ nǹkan mọ́ lọ́run lọ́wọ́.
Wọ́n ní. Náà. Ìlú ọmọ lọ.
Tí wọ́n ti fà á, ẹ dákun torí Ọlọ́run, ẹ dákun, èèyàn ń lọ Mọ́kà, ó tún wá so tíra mọ́ dì í. Ó wá débi tí wọ́n ti bọ̀ra tíra wá jábọ̀ tí ó mú ni kí o fi tíra kọ́rùn níbi Káàbà.
Jábọ́. Àbí.
La ilaha illallah. Bàbá èwo leléyìí?
Èwo lèyí?
Ó kàn tó bẹ́ẹ̀ kàn tó mú ọ ni. Ìyẹn ń lọ Mọ́kà, ó tún bọ́sẹ̀ dúdú lọ. Àti kàìkàì ìbílẹ̀ tó dáa ní ọ̀hún sórí.
Ó ní ìṣọ́ra ni.
Wọ́n ní lódó ní sọ̀rọ̀. Ó wá tẹ̀lé tí ètí máa wẹ̀ pé ẹ̀ẹ̀kan lójúmọ́ ní ọ̀sẹ̀ kan ní ìwẹ̀.
Ìṣọ́ra ni.
Kàìkàì méje kò níbi tí ó sọ sí ní Mọ́kà. Ó dákẹ́ wọn lódò ní kó sọ sí kò lódò.
أتعرف
Òródò lọ́hùn. Ó dẹ̀ sọ fún mi pé òṣòdò rí.
Wọ́n á rìn ká ó dẹ̀ sọ pé òṣòdò Mọ́kà kíní kan bẹ́ẹ̀ tá a máa wẹ̀. Ẹ̀wọ̀n tó mú lọ́lọ́. Ẹ tó bẹ́ẹ̀ lọ sí tó bẹ́ẹ̀ lọ kí Ọlọ́run. Ó wá tó mú kàìkàì Ọlọ́run rẹ̀ kékeré lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Àtọ̀tọ̀ dúdú tí wọ́n ń da ìsìnáàpù sí lórí. Àti sẹ́rẹ́. Ó mú ìlú mi láàrin kí Haúsá yà ọkọ jáde.
Èwo lèyí? Lárúbáwá wù ú.
Lárúbáwá àwọn òyà dànù ní ìyá ríro èyí rí o àdó ní Mẹ́kà. Kí ni a fi ṣe?
Ẹ̀rẹ́ ṣe Alájí aládùn.
Kí ni a fi ṣe? N tí ń bẹ̀rẹ̀ tí yé.
Bẹ́ẹ̀ni.
Gbogbo nǹkan tí ẹ bá ti lè gbà pé òun ló lè dáàbò bò yín, ẹ jẹ́ wá mú ọ̀rọ̀ rẹ̀ wá o.
Náà.
Ọ̀rọ̀ rẹ̀ ní o. Ó ní wọ́n ìdá tàdúgbò lè hìzọ̀ tó bá wá ìsọ tí ò ní gbẹ̀jẹ́, ìsọ tí ò ní condition, ìsọ tí ò ní pa ọ́ la, ìsọ tí ò ní sọnù tó ọmọ wa ká pé mọ̀ rí kíní yìí ẹ̀gbọ́ tó ń wá ká fàlùkù gómìnà láàyè wá sọ́dọ̀ Ọlọ́run.
Wọ́n wá. Bẹ́ẹ̀ni. Tí ò ní. Náà. Náà. Allah. Wá sọ́dọ̀ Ọlọ́run.
Jẹ̀mọ́ ńjọ́ sẹ́ bá tán ìsọtán, ńjọ́ títí náà bá jábọ́ lápò ọkàn domi ni.
Jàmáà. Àbí?
Jẹ̀mọ́ jẹ́nà ń kú lára rẹ̀ bó lọ wà tí ò sí wà fi kulli makani la yazul.
Bẹ́ẹ̀ni.
Òun ló wà ní gbogbo àyè tí o pé kò sí ní kú níbẹ̀. Ojú kan ló wọ́n sì kárí ayé ó sì ṣe tá à ń fẹ́. Àṣejù yín ti pọ̀ jù, àti ẹ ti fàṣejù bọ̀.
Àṣejù yìí pọ̀.
Bẹ́ẹ̀ni.
Tẹ́ bá náà fẹ́ tọ̀ nílé ìwẹ̀ ẹlòmíì, ìtọ̀ ló sì sá lọ.
Náà. Bẹ́ẹ̀ni. Wọ́n mọ̀ pé kọ́lọ̀kọ́lọ̀ kẹ̀kẹ́ ní oríṣiríṣi kọ́lọ̀ ni. Kẹ̀kẹ́ búlù wà, rẹ́ẹ̀dì wà, kẹ̀kẹ́ gírìn.
Àwọn kọ̀ọ̀kan kan ẹ̀kú tí ń fì. Wà ní èsì àti ní ẹ̀dá yìí mo lọ wí jèrè.
أتعرف من له اسم كاسمي؟
Ọmọ láti kúrú nù.
أنا الرحمن فاطلبني تجدني.
Jọ̀mọ́ wọ́n ń zọ́ ara àlẹ́ iṣẹ́ òmìnira ní karamat.
Náà.
Kódà tọ́lọ̀ bá fún láwọn nǹkan àrísẹ́ mọ̀ kò ní pọ̀ lòun tó bá.
Bẹ́ẹ̀ni.
Tọ́lọ̀ fún láwọn ẹ̀gbọ́n karama ló pe àpọ́nlé ni mòjísà ní tẹ́sẹ̀ tẹ́gbẹ́ wọn ò lè ṣe tẹ́ Àjàsà láti ṣe.
Bẹ́ẹ̀.
Síhírù wa mẹ́ àrókùndéjò
Bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ni.
àrókùndéjò ni irọ́ irọ́ kọ́ni lónìí àrókùndéjò ní lágbájá mú okùn ó fi so odó irọ́ ni.
Àrókùn dejò nù. Bẹ́ẹ̀ni. Irọ́ ni.
Ẹ dákun ẹni tó fokùn so odó ó sì wá di kú.
Àbí? Kò yẹ kó kù.
Ó yẹ kó rẹ̀mí ara rẹ̀ so. Ẹ wá bẹ́ jẹ́nu àgbẹ̀ irọ́ ni sìríǹjì náà fa ẹ̀jẹ̀ adìẹ ní àtẹ̀sínà rẹ̀ ni irọ́ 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 fake ọgbọ́n ni wàá ló gba ọ̀run nínú Five Alive irun tí wọ́n fi ara dẹ́ẹ̀tì rẹ padà tó ní rojú rẹ irọ́ ni.
Irọ́ ni. Bẹ́ẹ̀ni. A tẹ̀ sínú ẹ̀. Ẹ̀. Irọ́. Ẹ̀. Irọ́ lásán.
Àwọn ayọ̀nà lórí rẹ èmi ni nítorí ọmọ kọ́lẹ́jì ń ṣe ṣe nǹkan wá ṣe òpùrọ́ kan ó kàn àpò kọ̀ọ̀rọ̀ kan ó kàn sí báyìí ó ti sùn sáná mọ́wọ́ ó fẹ́ yẹn há orí títí báyìí ní wọ́n ṣe kùlà sáná bẹ́ẹ̀ ní ìkànnà rẹ̀ ó ti kọ́ ọbẹ̀ wíwá àtàwọn yẹn kí ní rọ́kẹ́tì jọ.
Bá ń ṣe. Bẹ́ẹ̀ni. Irọ́ ni.
Èyí ṣe lè gbé rẹ̀ kalẹ̀ bí Ọlọ́run níta tí ìdámi lónìí sínú.
Bẹ́ẹ̀ni.
Àbí pé gbogbo èèyàn ẹ má wulẹ̀ pé Ọlọ́run ẹ máa bọ̀ mo ní níta ẹ lè pè lẹ́yìn Ọlọ́run.
Ẹgbẹ́ sọ̀rọ̀ yín wá.
Ọ̀gá ìṣòro rẹ̀ ẹ gbọ́.
Náà.
Wà á ara rẹ̀ ṣe mọ̀tún ní karamati. Káfà ẹ gbọ́ an yakuna makran.
Náà.
Tó bá ní nǹkan náà látàyè ń pè wọ́ tí ń sọ nǹkan tí ń sẹ ẹ̀rú máa bà pé ee sítẹ̀jẹ̀ kọ́ ẹ̀ ṣé kìíní ó kalẹ̀. Gbogbo àti àbá ń ṣe tí ń ṣe lónìí kò jẹ́ ti ẹ̀bẹ̀rù pé ṣé ó kalẹ̀ àbí ó kalẹ̀. Ṣé kìí ṣe àdèjẹ ni? Ṣé kìí ṣe ẹ̀yin yẹn? Ṣé kìí ṣe àdèjẹ? Ṣé kìí ṣe àdèjẹ? Ẹ tẹ̀lé mi ni.
Náà.
Bàbá máa ń bá àmọ́ àwọn tó bí à àtúwọ́ àmọ́ àwọn tó bí à.
A mọ̀ wọ́n. Bẹ́ẹ̀ni.
Ọ̀rẹ́ tẹ́wọ̀ àdúrà rẹ̀ ó gbà.
Ó gbà.
Kìí ṣe pé mọ wulẹ̀ ṣe bá àmọ́ mo ti tó kí lọ tó.
Àbí?
Wọn ò tí ì dápẹ́ o.
Máa lọ àyànjú ẹ̀.
Ẹ̀gbọ́n. Màá wà yastash'iru al-khawfa da'iman abada. Ẹ̀rù wa máa bà á.
Yóò máa bá ẹ̀rù kíni?
Ẹni ẹ̀rù kí ni? Mo mọ̀ ní yóò rí bẹ́ẹ̀ kó má rí bẹ́ẹ̀ mọ́.
Ó má rí bẹ́ẹ̀ mọ́.
Wọ́n fi gbogbo ẹnu sọ̀rọ̀ pé gbogbo ọ̀rọ̀ má rí bẹ́ẹ̀.
Lọ.
Ó lè má rí bẹ́ẹ̀ mọ́.
Ó lè má rí bẹ́ẹ̀ mọ́.
Jẹ̀mọ́, nǹkan ti sọ́dọ̀ àná tí ò rí bẹ́ẹ̀.
Náà. Tí ò rí bẹ́ẹ̀.
Jẹ̀mọ́ sáré fọ́ọ̀sì Ọlọ́run ni.
Àbí?
Ó kọ̀ wò lọ́ pè tó kápọ̀ ọlọ́ láti má ṣe tó bá fẹ́ ṣe. Àbí kó fi ṣe tí ò fẹ́ ṣe.
Bẹ́ẹ̀ni, kò sí.
Wọn ò dá mi lóhùn mọ́.
Náà.
Ẹ̀ dá mi lóhùn.
Wọ́n dáhùn.
Wa innama yakhafu sukutahu amma huwa fihi.
Náà.
Yóò máa bẹ̀rù pé ibi tó ń ta yí gbé nǹkan yìí sóhun ò ní jábọ́ kẹ́yìn.
Tó ní jábọ́ kẹ́yìn.
Amma huwa fihi.
Èrò ọba yìí pé gbogbo ayé ṣe ń hó yìí tẹ́ ẹ̀ ní jábọ́ kẹ́yìn.
Ní wòye. Ní jábọ́ kẹ́yìn.
Gbogbo rọ́tẹ̀ ń pa yìí sójú òní tì í kẹ́yìn.
Kò ní padà tì yín. Mo lẹ̀ ń sọ̀kalẹ̀ sí.
Ẹnìkan lẹ́yìn òní ní bá halẹ̀ eléyìí ṣe sàbúrà ò sàbúrì ni o.
Bẹ́ẹ̀ ni.
Ó ní ẹ̀dẹ́ mára ogun bá ní. Ẹnìkan wá gbọ́ wọ́n bá lọ ra àgbò kẹ̀ẹ́ kódà kò gba méjì, kódà kò táwọ́ tásẹ̀ mọ́ bó ṣe họlù kò sí kó lé mú kó sì lò lóníkùnrin ládùúgbò mọ́.
Pọ́n.
Jẹ̀mọ́ kí lọ́lọ́run ṣe o jábọ́ ọ̀la kò ti fọ́ sọ̀yà pé kì í sọ Ọlọ́run òun ni.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run ló dára káṣẹ̀ pé lọ́wọ́ ní nǹkan náà mo yọ tèmi kú ọmọ ẹ̀.
Bẹ́ẹ̀ ni, kó má dáhùn mọ́.
Ó jábọ́, Ọlọ́run jábọ́.
Bẹ́ẹ̀ ni.
Tá a wà níbẹ̀ yẹn, Ọlọ́run kí o pa owó olówó ọ̀fà dúpẹ́.
Àmín.
Ọlọ́run pa àwọn olówó ọ̀fà wọ́n tí máa ṣe tí máa ṣe
Máa ṣe.
ló bá mú iná Robert Rose ẹnu mo ní ẹgbẹ́ ìbílẹ̀ o.
Ọmọ iná.
Àwọn fífi látòrí lẹ́sẹ̀ ojú ọ̀nà ló bá họ gbogbo olówó.
Gbà mí o.
Mo wà ń bẹ ní. Jẹ́mọ́ kí lọ́lọ́ ṣe fún un? Ọlọ́run jábọ́ pé àá ọtí rò lẹ́mìí pé kò gbọ́dọ̀ mọ́ ṣe. Ẹ lọ bẹ̀rù ìjábọ̀ súnmọ́ àbàyà gbàgbà lórí tí ò dá lójú tó bá dán lójú kan lọ́nà lójú tì ọ́. Jẹ̀mọ́ dókítà tó lakùn téèyàn òkú tó bá dá lójú pọ̀ ní ó lè la ẹsẹ̀ téèyàn ó sì kú mọ́ lọ.
Náà.
Ẹ gbọ́.
Náà.
Dókítà tó tọ́jú ẹ títí pọ̀ kàkú tó lọ ní kó yè tó bá ní kó ní ó lè fún èèyàn lórí orí fífọ́ lásán ní tó wọ́n sì kú mọ́ lọ́wọ́.
Oyè.
Àsáwọn tí ìbá ṣe pàǹjẹ̀nu ní ń lò tó ipá náà bá ní gbọ́kànlé ẹ̀rú ọmọ ọgbọ̀n pé káwọn máa jábọ́ ẹ̀ sì bẹ̀rù ká máa jábọ́. Bàbá ẹ̀ gbọ́. Wọ́n bẹ̀rù káwọn máa ṣe kí ni jàmá? Káwọn máa jábọ́. Àdìgájú ti sọ ní.
Ní ìfún bàbá.
Ó ní ẹjọ́ tó sàkóso tó sojú wa.
Bẹ́ẹ̀ ni.
Làbá wa mẹ́ afẹ́sẹ̀yàwó kálukú ti dé fún òjò lóṣù o.
Bẹ́ẹ̀ ni.
Ló bá jáde wọ́n ká nàkìlẹ̀ lọ́sẹ̀.
Kí ló fẹ́ ṣe? Ọmọ wa rẹ̀ ni.
Ibi tá a wà yìí.
Tí mo wà ń bí.
Ẹ wo. Ọlọ́ba orin mú kánà ọba yóò bá. Ọlọ́ba forí jì oúnjẹ.
Àmín.
Mú kánà kí ló fẹ́ ṣe?
Kí ló fẹ́ tún wò?
Tí mo jòkó lójú àgbo.
Tọ́ orí mi ń bí. Ọmọ wa rẹ̀ bá.
Ẹ wo kò bẹ̀rù kò mọ́ ṣe kí ni? Ó wá jábọ́. Ẹ kò bó ṣe jábọ́ lẹ́sìn.
Náà.
Òjò wá tí rọ̀.
Ojú rọ̀.
Atẹ́gùn akọ́wọ́ dé náà. Atẹ́gùn àgàn ó kọ́ sùn lé fún. Gbogbo nǹkan kan ọ̀run jẹ́gẹ́ ni. Ó wá lọ, ó wá wo spíkà ó dáwó. Ó wá bọ́ bí kòkó àmàlà. Ó wá mí. Gbọ́ lẹ́lẹ́ alágbẹ̀rún ọbẹ̀ sàn lọ lójú àgbàrá. Àfà Ọlọ́run wá ní fún tó sọ.
Òjò wá ní wọ̀. Fún tó sọ.
Òjò wà rọ̀ dago 8 alẹ́.
Bẹ́ẹ̀ ni, ìwọ gan ni wá.
Ìwọ gan ni wọ́n kọ́ sì sọ. Kí ló ṣe yín tẹ̀ ń fọ́ sọ̀yà?
Àmín.
Ẹ wá ń dáná séwé làpálàpá.
Erémọdé. Erémọdé.
Ẹ bá bẹ̀rẹ̀ gun orógbó, èyí wá ní kíni?
Àbí?
Ẹ ẹ̀tàrí tọ́mtọ́m. Sọ́mà. Gbogbo tí ẹ̀ ń ṣe ìyá ayé ti kọjá bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Èèyàn máa ń sọ̀rọ̀ sẹ́kù. Àwọn ọmọ tó gbọ́kànlé o.
Bẹ́ẹ̀ ni.
Àmọ́ láti bọ́ ọ̀dẹ pé gbogbo tó a bá ṣe ní ọmọ ṣe, ó jẹ́nu rẹ lọ.
Ah, ẹnu ẹ̀ ò gbà yín o.
Jẹ́nu rẹ lọ.
Náà.
Njọ́ tí ẹ̀fọ́ rí dé sàn nẹ́bí. Ó ń kéde pé ọlọ́ ara nì mí.
Sallallahu Allah.
Gbogbo sábẹ́ ń sun ẹkún ni.
Sunkún ni.
Pé ara nì mí. Ara kòkó tó. Ó ní ara nì mí.
Ó sọ fọlọ́ bẹ́ẹ̀ ni.
Lọ́dọ̀ fọ́lọ́run.
Ká oní ọwọ́ bá sọ, ó lè gbọ́, ó láì rojú ti bá mi.
Allah.
Kí lọ gbọ́kẹ̀lé?
Àbí.
Kí lọ gbé sínú yàrá tí ń bọ̀?
Ń bọ̀.
Èmi lọ gbé wọn, kí lọ fi kọ́rùn.
Àbí.
Ntọ́kùn tó tó mọ̀ jáde. Mo tẹ̀lé mi lálẹ́ yìí o.
أتعرف من له اسم كاسمي؟ أنا الرحمن فاطلبني تجدني.
Wà á takùn ha kí bá tún mú khilafa halihi. Yóò tún máa bẹ̀rù. Ẹni bẹ̀rù kí tó lè jàmọ́.
Bẹ̀rù kí ni?
Pé àtúbọ̀tán àwọn kó mọ̀ ìyapa kò tó dáa tó ń lò lọ́wọ́. Òun tó ti pé kò sí bá fún kó mọ̀ dẹ̀ tó tún mọ̀ gba bára fún.
Allah.
Ǹjẹ́ ẹ ti pẹ̀lú àwọn Ọlọ́run yìí tí ó pè ọkọ̀ kan mí lẹ́yìn Ọlọ́run yìí ṣe ń mọ̀ pàtùkù tó ń bọ̀?
Sánmà. Sánmà.
Mo kó pọ̀ gbogbo ẹni tí wọ́n ṣe rí ẹni bá sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni, kò yọ ẹnìkan lẹ̀.
Mi ò lẹ́nìkan tí ń bá jà.
Rárá o.
Àmọ́ lónìí tó pọ̀ láyé nù.
Lónìí. Jáwọ́ bẹ́ẹ̀.
Tó pọ̀ láyé nìyẹn.
Tó pọ̀ nù o.
أتعرف من له اسم كاسمي؟
Kò sí bọ́ ṣe kéde àná
أنا الرحمن فاطلبني تجدني.
Ìwọ náà bá dádì yìí wí àtàrí fún.
أتعرف ما له اسم كاسمي؟
Ọmọ sẹ́yìn tó ń bínú ẹ káre.
أنا الرحمن فاطلبني تجدني.
Àwọn bàbá tí wọ́n ń sọ yìí.
Tí bàbá ń sọ yìí.
Gbogbo ọkọ̀ wàláì tàláì. Gbogbo tí ẹ dákọ̀ kò sí àfáàgbà tí ó mọ̀.
Bẹ́ẹ̀ ni.
Kò sí.
Kò sí.
Tí ẹ bá jẹ́ àtọ ọ̀nà tó lọ́ máa fà yóò mọ̀.
Yóò máa.
Ṣùgbọ́n ìwọ gbà kó lọ́nà.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ kìíní.
Ọmọ kí ni?
Tó gba Hausa olùdá dára bó lọ rí jèrè.
أتعرف ما له اسم كاسمي؟
Àwọn sẹ́ẹ̀tì ẹ̀wọ̀n nínú yìí.
Àbá Sharif.
Ṣẹ̀rí bàbí.
Bẹ́ẹ̀ni.
Oníke àdìmọ́kẹ̀dọ̀ ibi tó kéré dénú.
أنا الرحمن.
Wọ́n ní abà fún wọ́n sọ wọ́n á. Ìbókìdù. Òun náà gba bẹ́ẹ̀ dẹ́kẹ̀lé wa
Bẹ́ẹ̀ ni.
lọ́dún 5 ó lọ rí.
فاطلبني تجدني.
Òun àti àbárà rẹ̀ tó máa ń sùn lórí ẹni kan náà.
أنا الرحمن.
Ibi tó ti gba mọ́dàdì tiẹ̀ náà.
فاطلبني تجدني.
Ọ̀fẹ́ mọ́dàdì yìí.
أتعرف ما له اسم كاسمي؟
Jẹ̀mọ́.
Jàmá.
Jẹ̀mọ́.
Nàá.
Èmi ni bàbá rẹ̀ tẹ́ ẹ̀ fún ayé lójú.
Kí ni?
Ń tẹ́ ẹni Ọlọ́run tẹ́ gbé mi, ó pọ̀ ju owó tẹ́ ẹ̀ fún káàkiri ayé yìí lọ.
Tẹ́ ń rí yàn lá.
Èmi lọ́ọ́ fi halẹ̀. Gbogbo tó bá lọ fẹ́ pè ní Àkànní ẹ̀kọ́.
Ànákọ.
Ń tẹ́ ẹ̀ lọ bẹ́ẹ̀ yìí ṣe ń lò yìí.
Àbí.
Sọ fún mi pé ìsàlẹ̀ kan ló fi lé ọ lọ́wọ́.
Àbí.
Ṣé ń tọ̀ wá sí bẹ́ẹ̀ yìí ṣe ń ṣe lónìí?
Ọ̀kan bí mọ́ ni.
Ṣé ń pèrè ọ lọ́lọ́?
Àbí.
Ó dàbí kí ní bàbá rà ní mí. Mo tó fún àṣìlè mi lẹ́nu kí wá ní ẹ́.
Àbí.
Wọ́n pa lókè àti sọ́mọ kí lẹ́ pa Alájí àgbà.
Àbí.
Kí lẹ́ pa àgbẹ̀ ló wà sí àgbáyé.
Ilẹ̀ gbìn à.
Ọdún tẹ́ ti fi ṣe wá sí gan àti ìlò láyé.
Allah.
Àwọn wá sí àgbáyé náà bẹ̀rẹ̀ wá sí. Tí Alájí àgbà ni máa ṣe wá sí. Máa ṣe wá sí lọ́jà 1952 53.
Allah.
Sọ́tàn. Sọ fún mi. Èmi ní gàlẹ́gàlẹ́ ọmọ sí yìí.
Àbí. Ló fàgbéra.
Ẹlòmíì ò mọ̀ pa lọ́wọ́ yóò kàn yá tìmí tó rí sí i. Yóò máa tẹ̀ ká.
Ìyá alágbàdo wà fún lápá pé ẹ̀ nílò ẹ̀ àgbàdo àwọn ẹ̀ ewu ní kàrà hàn.
Àbí.
Ọ̀pá tí ẹ ń la kan sí ejò tó fẹ́ gbọ́pọ̀ lọ́mì ìyẹn wà dì í mú báyìí.
Àfáà
Àwọn olórí tí ó mú sí ẹ jáde rí.
sẹ́gbà wípé mẹ́ja jẹ lánàá o, ẹ̀sánwó ẹja o.
Àbí? Bíṣọ̀bù lọ́la ṣe tóun.
Náà,
Wọ́n fẹ́ pé ọ ní à èmi tálíkà níwájú Ọlọ́run. Ntọ́sọ̀ báyìí tó fi lọ bá Ọlọ́run ọba wọn ọ̀rọ̀ tàgẹ́lẹ́ ìwò lẹ́gbẹ́ lórí bíṣọ̀bù lọ́la rí.
àbí.
Tó bá ti gbé méjì mẹ́ta tẹ́ fẹ́ máa kọ́ ẹ́ yóò dàbí sí iná ìmọ̀lẹ́ wọn kú bá mi. Olè olè
Ó lè ẹ̀kọ́ mi lé.
ẹ kò mí lé ẹ̀yin olè. Àwọn fọ́ọ̀nù ńlá táwa máa ti ẹ̀jẹ̀ ní Ọlọ́run wọ́n máa ti ju Ọlọ́run ni.
Bẹ́ẹ̀ni,
Al-izhar al-mujaharatu bis-su'i ẹ̀ wá ń sàbúrú láti ẹ̀ wá sọ ní bàbàrà.
bẹ́ẹ̀ni, sọ́ di bàbá rà.
Bàbá sílẹ̀ sílẹ̀ tọ́ba tó sàkálà tó sàkálà tọ́ba tó sòkòlò tó sòkòlò òwúrò sàkálà sòkòlò.
Àbí, àbí,
Sẹ́nu sọ̀gbọ́n yìí bá rí wọ́n ti ẹ̀gbọ́n náà sẹ́nu lọ́sùgbọ́.
bẹ́ẹ̀ni.
Jẹ̀mọ́ lakum dinukum waliya din.
Náà, àbí,
Jẹ́ mùsùlùmí yẹn ọba jẹ́ èwo ni àmúlùmọ́là. Kọ́mọ sàdé ọ̀gá kẹ́lẹ́ kan tó kẹ́ ẹ́ ẹ́ ha wọ́n tó dáa lónìí lẹ́gbẹ̀ẹ́ kan.
Wọ́n dá lóhùn o, irú èyí ò náà máa wá ká. Wọ́n sí lọ.
Ọwọ́ náà tá a wí tá a fi ṣe fìdáhùn fún màmá tó bí àmì ìrù àpò lọ wí jèrè.
Náà,
أنا الرحمن فاطلبني تجدني. أنا الرحمن فاطلبني تجدني.
Jẹ̀mọ́ wọ́n ní ẹni tó bá fẹ́ bẹ Ọlọ́run tó fẹ́ ká dọ̀ wọ́n gbà.
náà, náà,
Ṣùkùlùhù billah.
náà,
Ọlọ́run ni ó bí sí pẹ̀lú. Ya Allah, Ya Rahman, Ya Rahim, La ilaha illallah.
Allah, Allah,
Ọlọ́run subhanallah, walhamdulillah. Ọlọ́run gbogbo nǹkan yóò fi sára Allah, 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 Allah.
Allah.
Tó mo lè wí kejì o, kò mọ̀ dá mi lóhùn mọ́.
أتعرف ما له اسم كاسمي؟
Alhaji Dr. Badmus Abdulwahid.
Àtẹ̀wá.
Àmín.
أنا الرحمن فاطلبني تجدني.
Wọ̀fúrárùkù ilallah ilayhi.
Allah.
Gbogbo eré tí o máa sá ọ̀dọ̀ Ọlọ́run ni o máa sá lọ.
Ọ̀dọ̀ Ọlọ́run ni ó sá lọ.
Ìkọjú sí yín, gbogbo ẹfẹ́ bà ayé jẹ́.
Ẹ bá yé jẹ́ o.
Torí bẹ́ẹ̀ ń wówó, ẹ̀ ń tú Ọlọ́run ló di fáwọn èèyàn.
Ẹ torí owó. Allah.
Sọ́wọ́ ìjàmbá.
Àbí?
Ọlọ́run ẹ̀rí tẹ̀mí ń ṣe ká. Ó wù ú láti ṣe ní báyìí ni.
Bẹ́ẹ̀ni.
Àbọ̀ àyìn àjọ wà ní ẹgbẹ́ ni.
Àbí?
Bọ́ọ̀ kúrò gan Ọlọ́run jẹ́ ònírọ̀.
Jẹ́ onírọ̀. Àwọn ò mọ̀ rí o.
Mo mọ̀ rí o.
Pàápàá.
Mo sì ní mọ̀ yín rí.
Pàápàá.
Ní ọmọdé mẹ́ni bí rí o.
Lálùkẹ́ àmọ̀gá nípàdé.
Gẹ́gẹ́ bàbá. Fariqun fil jannati wa fariqun fis sa'ir.
Bẹ́ẹ̀ni.
Wọn kò ná tọ̀rọ̀ ẹ̀kọ́ kì dáadáa. Ẹ tẹ̀lé mi ni.
Náà.
Ọ̀dọ́ náà wọ́n máa sá lọ.
Wọ́n máa sá lọ.
Kí ló dé tẹ̀yìn èèyàn? Tẹ́ ẹ̀ mọ̀ pé fẹ́ di aṣáájú níbi àwọn ẹni Ọlọ́run tẹ́ ẹ̀ ṣàlàyé Ọlọ́run fún wọn.
Bẹ́ẹ̀ni.
Tẹ́ ẹ gbé ẹ̀dúpà ìdàlẹ́ ẹ lọ́wọ́ tẹ́ ẹ náà wá sọ ní bàbàrà.
Bẹ́ẹ̀ni.
أنا الرحمن
Nàró ọtí wíìkì rẹ̀ yá.
فاطلبني تجدني.
Wàhámù ilé yìí. Ohun tí ó mú yàn láyà wọn jù pàtàkì wọn ni Ọlọ́run. Ẹni Allah.
Allah. Allah.
Jẹ̀mọ́ kéèyàn láyà láyà wọn ni Ìsìláfílù.
Náà.
Àmì Mukaila.
Kaila.
Kí ló fẹ́ sí o?
Tí mo wà ní.
Wá wá kò lọ lọ. Kò rí pàpà.
Àbí?
Àtẹ̀sẹ̀ nípa ni wọ́n ní pàtàyọ̀ kúrúkúrú.
Ẹ máa fẹjọ́ ẹ̀sùn Ọlọ́run o.
Pé kí ni? Kó mọ́rẹ́ kò nà.
Lọ lọ́bẹ̀ tó kó láàyè padà síbẹ̀. Irọ́ rẹ̀ fa kò sọ kò rí bàbá. Èyí ni wàá di àwọn dìdìrín tó tó òkè kò mú kálá ni.
Òjò bọ́ sí la ó ní ọ̀ ń ṣètọ́ sí mi rẹ̀.
Ta ni ń ṣe tọ́? Èyàn sì ń rarọ́ irọ́ tìkẹ́tìkẹ́ bẹ́ẹ̀ ni wọ́n ti ṣe kinní kan tó ṣe bìrìbìrìbìrì ó ti di bàbàrà lójú yín nù. Jàmá innal aqibata lil muttaqin.
Bẹ́ẹ̀ni,
Àtúbọ̀tán ni ó júwe tá a bá rọ̀ sí.
olójúwe.
Ẹ lọ farabalẹ̀. Àtúbọ̀tán ti ń sáré tẹ̀lé abáyé.
Ó sáré o.
Bàbá ló nílẹ̀ fi sú. Gbàwó nílẹ̀ tiẹ̀ mọ́ náà. Tí báwo tó lọ sùn náà nù.
Àbí?
Táwọn tó ń sọ díẹ̀ aláàbọ̀ ilẹ̀ tó wọ́n náà àbí Báyọ̀ sì máa yí inú tẹ̀sán fi ké.
Allah.
Ìmọ̀ta àwọn èèyàn lórí irú.
Ẹ má dá lórí rú o.
Ìmìnà wá ká.
Àbí?
Gbogbo tó bá ń wá lọ wá sọ́dọ̀ Ọlọ́run ọba.
Lọ́sọ́dọ̀ Ọlọ́run.
أنا الرحمن فاطلبني تجدني. أنا الرحمن فاطلبني تجدني.
Ayà tí mo tún yẹn.
Tí bàbá tún yẹn.
Kò sí tó lè mú súnmọ́ náà bí Ọlọ́run fúnra rẹ̀ àtọkọ Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni, òní ẹ wá kàn, òní ẹ wá lọ.
Ìbádàn ni ẹ wá lọ. Kí ló dé?
Àbí?
Nọ́ọ̀sì àdúkà bíkà. Tọ́rọ̀ bá kẹ́ ẹ̀rọ Ọlọ́run àtọwọ́ ìwọ Ọlọ́run àfi ọ bẹ̀rẹ̀ rẹ̀.
Tí ó bẹ̀rẹ̀ rẹ̀.
Àfi Ọlọ́run bẹ̀rẹ̀ rẹ̀.
Tí ó bẹ̀rẹ̀ rẹ̀.
Wọ́n lọ́nà sálò bẹ̀rẹ̀ a nífẹ̀ẹ́ lómi tí ì ṣe wọ̀ a ní fi ṣe kí ni?
A níbi bẹ̀ ọ́.
A ní fi bẹ̀ ọ́.
Àwa ò mẹ́lòmíì mọ́.
Àmẹ́lòmí lẹ́yìn wọ̀ náà.
أنا الرحمن.
Ààrẹ ẹni ààrẹ ní kí ni? Ẹ fẹ́ ṣàdúrà.
Náà.
Ẹ wá gbé píkẹ́ tí sọlọ́ síwájú.
Ẹgbẹ́ wájú.
Ẹ wá nà ká sí i.
Ṣé o? Bá ń ṣe. Wọ́n lọ lè ṣe.
Ó ti pọ̀ jù. Ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́.
Ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́.
Ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́. Bá ń ṣe.
Ìsọnù ńlá ni.
Bá ń ṣe. Àwọn wò mí ṣe ń wọ yìí o.
Bá ń ṣe. Bẹ́ẹ̀ ni o.
Ẹ àwòrán ń wọ̀.
Wọ́n rí mi o. Àwòrán.
Pépà.
Tán yà.
Pépà tọmọ rẹ wá lọ bí tó ń ṣàdúrà. Wọ́n bẹ̀rù wọn fi ń kọ́ lójú.
Bẹ́ẹ̀ ni.
Wọn ọmọ tó ń ṣe àwọn àgbàlagbà ló fọ́ kọ́ lójú. Àgbàlagbà tí ò lè gbọ́n wọn ọmọ kú o.
Àbí?
Tọmọ kan wọ́n bẹ̀rù ọmọ tó kàn sí ẹwọn lọ sí wa tí kàn kọ́ tó rí yàyàyàyà. Ọkọ̀ tó ti líle lórí bá tó ń tọ̀ òfin gbà. Jẹ̀mọ́ tani ó rí Ọlọ́run fún tí kò ní sí?
Àbí?
Ẹ sinmi bókibóki.
Ìsinmi rẹ̀.
Mo kọ ayé lẹ́rú mọ́. Ṣẹ̀bá.
Ìrọ̀lẹ́.
Kálukú lọ dúró tọ́lọ́run.
Ìrọ̀lẹ́ ń pa.
Gbogbo tó a bá lọ jẹ́ gbogbo àtàtẹ́gùn àti tí ń gbénu rẹ àtomi àti tí ń gbénu ni ó parẹ́.
Tómi.
Ọlọ́run nìkan ni ó kù.
Ní ó ṣẹ́kù.
Wa yabqa wajhu rabbik dhul jalali wal ikram.
Ẹ̀kọ́rọ̀.
Ọlọ́run nìkan ni ó ṣẹ́kù.
Wọ́n ní ó ṣẹ́kù.
Àwọn ẹ̀dá mi wà tẹ́ ń pèsè ti kú tẹ́ mọ̀.
Bẹ́ẹ̀ ni.
Lásìkò wọn ti pèsè ti kú.
Allah.
Tí bá a dá wọn ni gbogbo tá a sì dá lásìkò tí ó lò tí òbí ní sí mọ́.
Àbí? Tí òfin ní sí mọ́.
Òkè ó parun.
Yóò parun.
Gbogbo òkè tí ń bọ̀.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ti fi da títì.
Àwọn ìbò fọ́.
Ègbó wọ́n fọ́ wọ́n ti pa ọ̀sẹ̀ rẹ̀.
Fọ́.
Wọ́n fọ́ à fọ́.
Ó sì gbà fífọ́.
Gbogbo òkúta tẹ́ fi ń kọ́lé rẹ̀ wọ́n ti lọ fọ́ mi dànù ni. Ó ti dàdúgbò rúrí ègbó. Fúláàgì náà sọ ni ẹ ta sí i, wọ́n kàn wó lulẹ̀ ni. Wọ́n yin kíní kíní ẹgbẹ́ kankan burúkú tó máa ń yin. Yẹn máa ló tẹ̀ ọ́ ló fọ́ dànù.
Túká.
Wọ́n túká wọ́n tó fọ́ wẹ́lẹ́wẹ́lẹ́ fi dànù. Gbọ́dọ̀ odò jẹ́ ní kíní kan wà ní ẹ̀. Odò wo ló dájọ́ ní wọn lọ́fà.
Àbí?
Wọ́n ti fi ta ní àtàtàrí sí gbogbo ọtí tẹ́. Ojú wọn ti fọ́ wọn ti sá lọ. Odò wo ló burú? Ọjà sìmẹ́ntì ọkọ̀ kan sí èyí ń dí mọ́lẹ̀ ni. Ìyẹn mọ́jà kọ́.
Odò bá mú sìmẹ́ntì
Nǹkan ti gán sínú odò.
ló bá gan.
Gbogbo odò táwọn ọmọ fọṣọ ọmọ kékeré iná àgbàlá ẹnìkan ní sùn ní ìsìn.
Bẹ́ẹ̀ ni.
Wọn sì rí pàmbẹ, wọn kàn jí lára wọn tọ́ mi sí ọdẹ tí dí kan pàdé ni.
Àìmọ̀kan ni.
Èmi ni. Gbogbo nǹkan máa túbọ̀ tán ni ẹ wò.
Bẹ́ẹ̀ni.
Ìyá kan bẹ́ẹ̀ tí ń gbókùtà kan bẹ̀ lẹ́kùnlé tí ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Òkúta bá wọ òkúta, àwọn afáàlọ́ bọ̀ mọ́bì kan.
Bẹ́ẹ̀ni.
Nígbà jíjà bàbá mi tá ń gbé ọ̀gbìn lọ́rí nǹkan. Wọ́n gbé bàbá rẹ̀ lọ. Àbí ètò àwọn wájú tí tó wó tí ò ti dìde sí tẹ́tẹ́ tí bí ẹ̀jẹ̀.
Bẹ́ẹ̀ni, kò jí dì sí.
Èyí tí wọ́n ń jí láàárọ̀ ọlọ́wọ́ gbẹ̀sìn rẹ̀.
أنا الرحمن.
Bá ti jí tí kò rí lù. Ọ̀yà máa kọ̀ yín síbẹ̀ ni náà nù.
فاطلبني تجدني.
Igi etílé yín kọ́ kò ti wó nísìn. Ìgílẹ̀ wọn ti fi kọ́lé. Gbó òdìdórí ní yàrá tí a ń gbé ẹ̀kú sí ọ̀tọ̀ọ̀tọ̀. Ó ti dilẹ̀.
Bẹ́ẹ̀ni.
أنا الرحمن.
Jẹ̀mọ́ àgbogbo tí a wá sá sí lábẹ́ o, ojú wa ti kan náà.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Sójú òní tiẹ̀ tó sá sí lábẹ́.
Àbí.
Àbírọ̀. Báwo sí náà sí náà?
Ẹ̀sìn lọ́hùn.
Mọ́kòlá ọkọ́lá, mọ́gbẹ̀ni ọgbẹ̀ni.
Ẹgbẹ́ ni.
Èwù làbúrò ojú ọlọ́jà lọ́jọ́ èjìgbò.
Àbí.
Kí lè fẹ́ ṣe mẹ̀sìn lẹ́sìn ní abẹ́ fẹ́ ṣe bọ̀?
Àbí. Ẹjẹ́ àmọ̀ yẹ fẹ́.
Ẹ jẹ́ àmọ̀ ẹ̀jẹ̀ fẹ́ ṣe.
Ọ̀rọ̀ ń bá ká.
Ọlọ́ọ̀dẹ yọ̀ǹda kẹ́ẹ̀kọ́ kó rẹ̀ jọ pé èmi ni ẹ máa sìn, ẹ máa sìn Ọlọ́run ọba.
Ọlọ́run yọ̀ǹda bẹ́ẹ̀.
Kí wọ́n sọ pé kúnú ibadan li min dunillah.
Allah.
Èmi ni ẹ máa sìn, ẹ máa sìn Ọlọ́run. Ọlọ́run ní kẹ́nìkan sọ bẹ́ẹ̀ kí wọ́n bá sọ yóò parun kẹ́yìn ni.
Èmi Ọlọ́run. Ó parun kẹ́yìn ni.
أنا الرحمن فاطلبني تجدني.
Ìjà tí ó wà dùn àwa.
Bá ní ká tẹ́wà àdúrà wa.
Ọ̀rọ̀ la gbọ́ yìí.
Ọ̀rọ̀ la gbọ́ yìí o.
Yòókù onímọ̀ bẹ́ẹ̀ ló jẹ́ agbe náà ti ń ṣerú ẹ̀ àti wí tí a sí Ọlọ́run.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni o. Jáwọ́.
Múra tó máa lọ.
Ẹlòmíì ń fọkàn múra ni. Yóò darapọ̀.
Ẹ bá mọ iye tó ti wọ̀ ká rí mi.
Náà.
Ìmí ní sè oko ní ro lọ.
Bẹ́ẹ̀ni.
Nínú àwọn ọ̀rọ̀ wọn. Ẹ purọ́.
Ọ̀rọ̀.
Èmi àwọlé báyìí, ànáwó sókè ẹ̀yìn ó dà. Lọ́jà lẹ́mẹ̀ọ́.
Bẹ́ẹ̀ni.
Ògùn owó ní máa ń tà, ẹsẹ̀ sì ní rìn.
Òun ò ní nǹkan míì tí tà.
Yóò wá tọrọ sínú omi. Yóò wá yọ
Yóò yọ owó.
ẹ̀wòrán.
Bẹ́ẹ̀ni.
Òun wá ní o. Ó bá mi dọ̀kùnrin lẹ́gbẹ̀ẹ́ kan ní o. Kì í ṣe rọ̀. Sẹ́yìn ìdánù.
Bẹ́ẹ̀ni. Ìdánù.
Lẹ́yìn àwọn ará tíkẹ́tíkẹ́.
Tó máa rà á.
Wọ́n á ní ẹ̀wá ẹ̀yìn tẹ̀ ń ra oògùn tí wọ́n fowó yìí. Ẹni tọ̀ ní dàbádàbá ló wọ̀ yìí. Kí ló tó fọ owó kó wọ́ kí ni?
Ẹ̀yin ò rí náà ni.
Ìyá ń jẹ́ ẹ̀rí rẹ̀ ni.
Ìyá ń jò náà.
Bàbá kan ní mo rò bẹ́ẹ̀ àwọn ló ti gbá ọ dáadáa. Yóò wá lọ san gbèsè ní owó tó gbà náà múgò.
Bẹ́ẹ̀ni.
Yóò wá ní mẹ́wàá péré mo kó wá o, wọ́n máa gunra wọn lọ́rùn.
Tètè ra tiẹ̀ kó tó lọ.
Kò wá sẹ́ni tó da sómi ní tó dowó. Tẹ̀wá lọ bá ọjọ́ kejì kò mọ̀ ọdún wa ní sọ kíyàn kan tó wọlé. Ọ ti bá nǹkan jẹ́ wọn kíyàn.
Tí o pé kórí ọmọ sọ̀rọ̀.
Ẹ̀mí kí ló máa jẹ́ kó bá tóra tuntun mi.
Sọ̀tọ̀ lọ́nà.
Ọ̀tọ̀ tó wíwèrè tí wọ́n sọ gbà náà. Yóò sáwà kínní kan tí ó lọ ọmọ pé ní ojú ògùn jẹ irọ́ ni. Níwọ̀n làágùn èèyàn ṣe fọ owó nù omi. Irọ́ ni gbogbo ẹ̀. Irọ́ nù. Ọmọ yẹn ẹjọ́ nù.
Gbà.
Báwo wọ́n máa búra pẹ̀lú nǹkan tí ń sin Ọlọ́run?
Bẹ́ẹ̀ni.
Gbogbo ẹ̀rọ tí máa búra kó búra pẹ̀lú Ọlọ́run kárí.
Ó búra.
Ilẹ̀ gbọ́ kan tẹ̀, aṣáájú àlárọ̀ yìí náà, á gbọ́ pàtó rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kíkálukú mọ̀ pé Ọlọ́run Ọlọ́run. Lẹ́yìn Ọlọ́run kò tún sí kankan mọ́.
Kò sí nǹkan míì mọ́.
A fẹ́ ṣàdúrà.
Bàbá la fẹ́ ṣàdúrà.
Àwọn ká tó kalẹ̀ tó náà bá lókun kó farabalẹ̀.
Bẹ́ẹ̀ni.
Mọ́ wa tí wọ́n bí àmì èrò wa Àti ẹ̀jẹ̀ wọn Sharafadeen síbẹ̀ ni.
Bí àmírù wa. Bẹ́ẹ̀ni.
Àti Mikael ọba yóò bá.
Ọba yóò bá.
Tí wọ́n dúró lọ́kàn bẹ̀yẹn, òun náà ti lọ bọ́ lọ. Ọlọ́ba akẹ́ gbogbo wọn.
Àmín.
Kí ló tẹ́ sàmí?
Àmín.
Àwọn tó fi kúnlọ́ àdúrà gbogbo àyè wa tí wọ́n dá alẹ́ ọlọ́mọdé wọn sáré.
Àmín.
Tí wọ́n dá alẹ́ ọlọ́mọdé wọn sáré.
Àmín.
Gbogbo yẹn tó wá ràn wọ́n lọ́wọ́ tó fi di rírí, ọlọ́mọdé ló sàgbákò.
Ràn wọ́n lọ.
Àmín.
Ọ̀rẹ́ àmì rẹ̀ jágútẹ́.
Àmín.
Má pé èmi máa lọ bìkan irọ́ lọ́pàá o. Èyí á máa sùn tó fọ̀rọ̀ dání yàrá rẹ o.
Bẹ́ẹ̀ni o.
Òdodo lọ́gbọ́n o. Fún ìyá wa, ìyá wa Zulfa tàbí. A sì sọ́ọ̀tì ní kíláàsì mọ́kànlá mọ́kànlá.
Mọ́kànlá mọ́kànlá.
Ẹ̀jẹ̀ apanupọ̀ ká ṣe kó jákè.
Bá ní ká panu pọ̀ kí.
Ọlọ́ọ̀bá akẹ́ wọn.
Ọlọ́ba kẹ́ wọn.
Bá àtàwọn òbí tí a náà tọrọ kú wa bá bẹ́ẹ̀ wọn. Kó bá kẹ́ papọ̀. Bismillahir Rahmanir
الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Gbogbo wa náà lọ jáde àwọn gbà.
Àmín.
Ẹ̀ dókítà wa báyìí máa sí pé wá ṣe yìí ní ìtì ń gbọ́ lọ́yìn náà lè tún bọ̀ ní Nàìjíríà báyìí.
Ọjà máa sí. Bẹ́ẹ̀ni. Allah.
Àtúbà ìdíjọ́ mélòó wọ́n ti wà ní Mọ́kà.
Ti wà ní Mákà.
Insha Allah.
Allah.
Bí wọ́n tún dé àtún àjọ jòkó báyìí.
Àmín. Báyìí.
Ọlọ́mọ ti parẹ́ sọ̀rọ̀.
Àmín. Sọ̀rọ̀.
Òbúkọ ajídọ́gbọ́n náà ṣàdúrà fún afáàtà akó àdúró tì.
Àpò àdótì.
Ọlọ́mọ àforíjì bàbá náà àti bàbá.